Ohun ẹ̀rí ẹ̀rù. Ohun ẹ̀rí ẹ̀wí. Ohun ẹ̀rí ẹ̀rù. Májà sọ́lá ṣe o, àfẹ́ kó ṣe. Tí ó bá sọ́ba nílé níjòyè ọmọ ké mọ̀wúmọ̀rù láàfin. Bọ́ba bá dé pẹ̀ládé lórí. Ṣé bí gbogbo wọn pátá ni wọ́n fara ṣoko? Májà sọ́lá ò sí nílé. Kò sí nílé ẹ̀kọ́ rẹ̀ kéré o. Àdìsá ni ó sí nílé. Ṣèbó ló jẹ́ kí gbogbo yẹn pàṣọ rẹ̀ dà. Ìbò o bàbá dámi lọ́lá wà dẹ̀ràn táyín lọ́wọ́ ẹrú tọ̀ mọ́. Àmọ́ òtútù ni ó kìlọ̀ fún pátá, òru ni ó kìlọ̀ fálákọ̀pẹ̀ ògbọ́n máa dé ẹ mọ́ bá dé. Àkàndé tẹ́lẹ̀ ló mọ̀ rè dá lọ́la o. Irúnmọlẹ̀ tí ń lò ti kara ti kara. Àdìsá ní májà sọ́lá máa gbóhùn ẹnu mi, ọmọ alájẹkùn mo dúpẹ́.
Àkànbí ojú ọ̀rọ̀ lóhùn ọ̀ṣàyọmi ló fi dúró tómi, òṣì bàtà lóhùn ọ̀ṣàyọdò ló fi dúró tómi.
Ọmọ rẹ̀ ní ọmọ alágbàdo gbé mi. Májà sọ́lá dúpẹ́ òrè tó ń ṣe fọmọ Yorùbá pátápátá tí ilé tó.
Ayéré yín dé ọmọ ayẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ dé ọmọ ayẹdòyẹdò.
Ó pa dúkìá jẹ́ ó pa bíjọ ọ̀pọ̀ ọmọ sí pátápátá.
Òréré ilé ti dé ọmọ ayẹlúyẹlú.
Sọ́lá máa ò.
Àfi òní wọjà kí gbogbo ayọ́ mọ̀mọ̀ kó òòṣà ńlá dé.
A lè rírun Sunday Igboho mọ́ láyé o, irúnmọlẹ̀ tí ló lè kara lè kara.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo tolórí tẹlẹ́mù.
Àbá ọdúpẹ́.
Nílé ní lóko lẹ́yìn odi, gbogbo yín pátá ni mo kí.
Bàbá Dámilọ́lá àbá ọdúpẹ́. Gúnugún yìí kú léwe wàdàgbà wàdùgbò láyé o. Àdìsá lé àbá ọdúpẹ́. Àdìsá lé o àbá ọdúpẹ́. Bàbá Dámilọ́lá àbá ọdúpẹ́.
Orí èèyàn kan ní àwọn òrí mi nígbò o.
Léwe wàdàgbà.
Orí bí aṣọ òde ni mi ò tí ì bọ́ yìí ni.
Àdìsá lé àbá ọdúpẹ́.
Orí bí wọn bá ọba mọ Lady K bí Lady K pé á ṣé Àkànbí bẹ́ẹ̀ pé Saheed rẹ kò bí. Orí ọ̀nà mi pọ̀ ń ọ̀ráyè dúró lójú kan bí mo ṣe ń ṣe bí mo ṣe ń ṣe tọ̀hún ọmọ pẹ́ni bá gbàlejò ọ̀nà ló pọ̀ ní ọ̀jọ́kùnrin ọlọ́mú.
Àdìsá lé àdú.
Kódà ìrò pé mo ráyè dúró 30 minutes lójú aago.
Ẹni àṣẹ lóore bí ó dúpẹ́ mi ọlọ́sà kó ní lẹ́rù lọ ni.
Bẹ́ẹ̀ yìí bá ti ń pè mí ni tọ̀hún ń pè mí lélẹ́yìí ń pè mí orí káàkiri káàkiri.
Àgbà ni wọ́n fi kọ́ mi nínú ilé. Èèyàn tí ó gbé gidi náà ègbèje.
Ọlọ́run mọ̀jà ara rẹ̀.
Báwọn máa lè kan bá mọ́ lóore.
Orí àkàrà Ògbómọ̀ṣọ́ tí mo mú bọ̀ ni wọn ò tí ì jẹ tán yìí.
Sẹ́lẹ̀ ọmọ alájí sáṣe ọmọ alájí kò máa gbọ́ná. Àdìsá lé májà sọ́lá Sunday Igboho lódìdé. Ṣé bóun ló
Adúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátá. Níbo ni kí n ti bẹ̀rẹ̀ kíkì mi gàgà?
Ó ní ẹ̀ máa jẹ́ wa lóko mọ́ o.
Ta ni mo kọ́kọ́ fẹ́ kì nínú gbogbo àwọn tó wá?
Àwọn bá wa gbé.
Sáwọn tó wá láti Èkó arómi sálẹ̀gbẹ́ lẹ́gbẹ́ létí omi Èkó olómi lolo olómi lẹ́lẹ́ ọmọ adámọ̀ òrìṣà.
Ó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lẹ́ bá ń bí.
Orí ẹni ó ṣojú ọ̀dà bí ẹni ṣẹ̀yìn, ẹni ṣẹ̀yìn ọ̀dà bí ẹni tó ṣojú, wọ́n fojú jọra wọn ní ìyàtọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Orí ẹni tó ṣẹ̀yìn gangan lè yẹ.
Lé o lè bá. Abẹ́rẹ́ á lọ kọ́nà kùn ó tó di. Ẹ ò lè bá.
Ó dé òṣùpá
ọwọ́ yìí ò tó. Ẹ ò lè bá. Ajá tó fẹ́ palẹ̀ yìí ẹnu rẹ̀ á ṣẹ̀jẹ̀. Ẹ ò lè bá. Májàsọ́lá ò ṣe pa ẹ lọ jíṣẹ́ o. Ẹ ò lè bá.
Orí a ò tí ì parí ètò ayẹyẹ òkú màmá o.
Ìwọ̀n tí ń bẹ lẹ́nu eku ní tìràn mi.
Orí ohun tó rí lónìí yìí, àwọn Kan ló kàn dìde wípé rárá o, a gbọ́dọ̀ ṣàdúrà ọjọ́ 8.
Àtìlẹ̀kùn mọ́ra rẹ̀. Ẹ ò lè bá.
Gbogbo ohun tá à ń sọ yìí, ìjọ Thursday ni wọ́n pinnu pé olóyè, ẹ dákun, ẹ fún wa láàyè láti ṣe nǹkan báyìí. Olóyè sì pè mí pé ṣínà, àwọn nǹkan báyìí fẹ́ ṣe nǹkan báyìí, ẹ gbọ́dọ̀ débẹ̀ o.
Ló borí gbogbo wọn. Ẹ ò lè bá. Ṣé Májàsọ́lá?
Orí máa ṣe dáadáa, ohun tó o bá ṣe lọ́ọ́ padà wá kẹsàn-án rẹ̀.
Owó bàbá.
Yorùbá ní bẹ́yàn ọ̀bá tọwọ́ là yóò tìdí là. Ìyá wa tìdí là ni.
Ẹ ò lè bá Májàsọ́lá.
Ẹ ìdí ni wọ́n gbà là.
Ló bẹ̀ níṣẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ṣiṣẹ́, ọwọ́ ò gbé ọmọ tó bí nìdí tó gbàlà, ọmọ rẹ̀ ní ọ̀là.
Èso nígbà kankan.
Bá a ti pariwo tó wèrò bó tún ṣe pọ̀.
Wá yí pé kó wá ràn wá lọ.
Bí Májàsọ́lá bá wá ń bẹ́ ńlé kọ́.
Wà pẹ́ láyé ká ní kése.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá lẹ́kọ̀ọ́ arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́ létí omi.
Ìsá wà dára lẹ́wà.
Jẹ́ kọ́kọ́ kí Lady K.
Sunday wo.
Orí Lady K wá, ó sì kọ́ àwọn èèyàn lọ́wọ́.
Owó máa láyé nítorí ajímọ̀gbọ́n.
Wá wo ìrìn àjò láti ibi tó ti wá sí tí délùú Ìgbòho.
Owó
Wá wo owó epo tó ní kálukú ná lákòókò yìí.
Ìwọ lọ́wọ́ yín láyé.
Ọpẹ́ ni o. Orí èèyàn tí ọba mọ rírì àpọ́nlé ẹ̀kàn lábùkù.
Bàbá àṣàbí owó ni.
Ẹni tó ọba ń kí pé ẹ̀ka àsán, ẹ̀ka àlẹ́sà, ẹ̀ka àlẹ́mà, tí ọ̀dá ọ lóhùn, ìwọ ń jọ́ tó ọba ní kò ní dáa fún orí ẹ̀ dàrú. Ọmọ pé yóò ní ah, kí ló dé? Ẹ ọmọ ó ti yọ ọmọ rírì àpọ́nlé ńjọ́ náà.
Bàbá tún ọjọ́ ọjọ́.
Bọ́ ọba pèèyàn kan tó ń yẹ rákàdédè rákàdédè tí ń ignore rẹ níjọ́ ọba rí olórí burúkú ni ọmọ wípé yóò wò pé ah, òun ti tẹ́ tó báyìí. Yorùbá fi ní pé Yorùbá mọ rírì àpọ́nlé kan lábùkù.
Torí àtijọ́ kún.
Ẹ orí rẹ̀ ó sẹ́ẹ̀tì.
Àṣírí ọmọ bò.
Ẹjẹ́ apọ́n wọn lé, ẹjẹ́ àpì wọ́n, ẹjẹ́ àyìn wọ́n.
Lákúbájá sẹ́kù tó ń tó gbó.
Èèyàn mélòó ládé yẹ mọ́ kì? Èèyàn mélòó ní ọ̀yìn? Èèyàn mélòó ní òdùpẹ́ lọ́wọ́ rẹ̀? Àmọ́ ibi ìgbọ́nu yẹn náà làwá wà. Òun ni gbogbo ẹni bá súnmọ́ olówó, àbó bá súnmọ́ ọlọ́lá, àbó bá súnmọ́ alágbára, ibi tí kùdìẹ̀kudiẹ bá wà, ìwọ lọ́mọ di ààyè yẹn.
Májà.
Ẹ ò mọ́ bá ní àbàbò tiẹ̀ wá ráyè kí wa, ìwọ wàá máa gbẹnu rẹ̀ jíṣẹ́ lọ́wọ́, àmọ́ sọ pé bàbá à níjọba èmi ti kí ẹni báyìí.
Fúnra ní.
Òun wà mọ́ ní òkàrè òkàrè, èmi ti gbàgbé.
Èkú ìjà àwọn ló ṣekú pa àwọn. Bóyá Májàsọ́lá bàbá Yorùbá o. Ìwọ la fún. Akíkanjú ilẹ̀ Odùduwà. Ìwọ la fún. Sunday Igboho ọkọ̀ Fúlàní o. Ìwọ la fún. Ìwọ ló lé Fúlàní kórè bẹ́rẹ̀ ekú sí. Ìwọ la fún. Ìwọ ló lé bòròró pé kó kẹ́rù rẹ̀ kó gòkè ọya lọ. Ìwọ la fún. Ọ̀rẹ́ mẹ̀kúnnù ọ̀rẹ́ aláìní o. Ìwọ la fún. Atúwọ̀n ká níbi wọ́n gbé dáná irọ́. Ìwọ la fún. Májàsọ́lá bàbá Yorùbá o. Ìwọ la fún. Bàbá alájẹ gbogbo ilẹ̀ Yorùbá pátá. Ìwọ la fún.
Orí ẹjẹ́ adáridó káṣe ní pápápá bí àwọn bàbá ọ̀sọ̀nà. Adúpẹ́ lọ́wọ́ akọ, adúpẹ́ lọ́wọ́ abo, adúpẹ́ lọ́wọ́ ọmọdé, a sì dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà. Orí orílẹ̀-èdè ni mo ti kọ́kọ́ gbé rìn àjò yìí wípé mo kí èèyàn tó láǹfààní láàrin bíi ìjà àrùn, ó gbéra, ó lọ lu Kútọ́nù, ó lọ kí olóyè Májàsọ́lá, ó sì bá wọn kẹ́dùn, ó sì tún dè òní, ó tún kọrí sílùú Ìgbòho. Ẹjẹ́ àkì, ẹjẹ́ àyìn. Orí ó náwó, ó ná wàhálà, iṣẹ́ ló ṣe débẹ̀. Ẹjẹ́ àkì, ẹjẹ́ àyìn. Lábẹ́ bẹ́ẹ̀ náà mú kí Honourable Pẹ́là, ọmọ bàbá wa Pẹ́là Ṣàìná, àwọn náà ṣàbẹ̀wò sólóyè Májàsọ́lá láti kí wọn wípé mo kẹ́dùn ìyá wa tó lọ. Orí ọmọ Òkè Ògùn, àwọn èèyàn mọ̀túnmọ̀ Òkè Ògùn, Àkànbí wọn sì láyé wa lálẹ́ yìí. Ohun tó ń pè lókè Ògùn, àwa lọmọ tógún tógún tògùn tògùn, òkè tógùn tí ń jólógún, bá a ti lógún la lóògùn, a sì tún jogún ogún kórí ogún, ògún kórí ògùn, àjẹmọ́nú bàbá wa ni. Orí ohun tógùn tí ò lópin ni wọ́n ń pè ní ògùn. Ọmọ Òkè Ògùn, àṣírà wa lọ́kan ní fi yẹ wá. Adúpẹ́ lọ́wọ́ Honourable Pẹ́là, adúpẹ́ o, a sì dúkẹ̀kẹ́ òkun, adúpẹ́, adúkẹ̀kẹ́ òkun, adúpẹ́ lọ́wọ́ wọn o, adúpẹ́ o. Àti Àwọn tí wọ́n jọ láǹfààní tí wọ́n jọ débẹ̀ ẹ o, àdúpẹ́ lọ́wọ́ wọn. Mo sì dúpẹ́ lọ́wọ́ Alhaji Quadri Hamzat láti ilẹ̀ Ghana lọ́hùn-ún. Òun náà fi ìlú rẹ̀ ní Ghana álẹ̀ lọ́hùn-ún lọ́hùn-ún. Wọ́n sì láǹfààní, wọ́n dé ọ̀dọ̀ olóyè Mọ́jàsọ́lá, aláṣẹ QH Radio. Àwọn náà tẹkọ̀ létí láti ìlú Ghana. Orí kárí ni lójú kò dàbí kápẹ́rẹ́ ni lórí fóònù. Wọ́n náwó, wọ́n sì tún nára. Wọ́n gbéra láti bẹ̀, wọ́n lọ sí ọ̀dọ̀ olóyè Mọ́jàsọ́lá láti lọ bá wọn kẹ́dùn, nítorí ìyẹn ni èkú lẹ́ẹ̀mejì. Àwọn náà lọ kí wọn, wọ́n kẹ́dùn. Àwa lè ka ìmọye èèyàn tó pe olóyè Mọ́jàsọ́lá lórí fóònù wípé ah, ìyá ti lọ, Ọlọ́run ò lọ, take heart. Orí lábẹ́ bẹ́ẹ̀ ni mo kí àwọn tí a jọ pàdé lọ́hùn-ún. Àkọ́kọ́, mo kí gbogbo àwọn entourage olóyè Mọ́jàsọ́lá, nítorí gbà míì bí ọba sí ọba ńlé, ìjòyè ọmọdúnmọ́wúmọ́rù láàfin. Bọ́gà ò bá sí ńlé, àwọn ọmọlẹ́yìn gan nígbà míì ẹnu wọn lè mọ́ kálù mọ́ débi pé ẹlòmíì lè ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ̀rẹ̀ látòrí brọ́dà wa Ifá, Ifá bàbá Wàríìsì, ẹ mo kí wọn, mo yìn wọ́n lọ́ọ̀gbọ́n ẹnu. Lábẹ́ bẹ́ẹ̀ náà mo kí Jùbló, mo kí Jùbló, mo lù wọ́n lọ́ọ̀gbọ́n ẹnu. Mo kí Ládélé Jájì Nùà, mo lù lọ́ọ̀gbọ́n ẹnu. Mo kí Kébì Ìgbòho, mo lù lọ́ọ̀gbọ́n ẹnu. Bẹ́ẹ̀ ni mo kí Sunday Dúdú, mo lù lọ́ọ̀gbọ́n ẹnu, nítorí àwọn eléyìí ni wọ́n dúró sílé tí wọ́n wò pé orí bí ọ̀bá sọ́ba nílé, ìjòyè náà tó gbàlejò. Mo kí gbogbo àwọn wọ̀nyí nítorí àwọn ni ò jẹ́ kí èjìká tí ò jẹ́ káṣọ omi. Àwọn ni wọ́n dúró wípé bẹ́ẹ̀ bàbá bàbá lé, àwa náà ń bẹ́ ń lé. Gbogbo wọn ni wọ́n dúró tóbi lórí Ifá, Ifá kejì, Ifá Táyọ̀, mo lòun náà lọ́gùn ẹnu. Mo kí Wálé pa, mo lòun náà lọ́gùn ẹnu. Bẹ́ẹ̀ ni mo kí ẹni ọlá Mati Olúṣọ̀gá, mo lòun náà lọ́gùn ẹnu. Mo kí Ẹ̀míà, mo lòun náà lọ́gùn ẹnu, àti gbogbo àwọn tí mi ò lè rántí tó ṣe wípé àwọn náà wábẹ̀. Mo kí Àdó ọba Ìgbọ̀nà nílùú Òṣogbo, alága oní ọ̀kadà àti mọ́rúwá ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo kí ẹ̀yin náà, àjọdé ìlú Ìgbòho ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n láǹfààní tí wọ́n dé ìlú Ìgbòho. Mo kí ìyàwó Princess láti ìlú Ìbàdàn àti Kúnlé Alátòwò, gbogbo wọn pátá ni wọ́n láǹfààní. Àwọn èèyàn wá láti ìlú Ìbàdàn tí wọ́n wò pé kò ó ṣe pé ojú lásán la ó mọ̀ jẹ, bí wọ́n ti ń ṣojú ni wọ́n ń ṣèyìn. Orí eléyìí kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé báyé ẹni ọba ṣe rí, bọ́ọ̀lù ẹni ọba ṣe rí, àpẹẹrẹ lélẹ́yìí. Ẹ̀san ìwà tí Májàsọ́lá ṣe sáwọn wọ̀nyí lọ́gbà. Àwọn yìí ni mo fi ṣètò kan wípé olóyè Májàsọ́lá ní àwọn ọ̀rẹ́ yàtọ̀ sí àwọn Yorùbá Nation. Àwọn tí wọ́n ṣagbátẹrù kínní wọ́n ṣe Yorùbá Nation. Àwọn alábàágbé ará àdúgbò tí wọ́n ti mú olóyè Májàsọ́lá láti Ìbàdàn ni wọ́n ní bí olóyè Májàsọ́lá ò bá sí nílé, àníṣe àdúrà ọjọ́ 8 yìí àwọn ò mọ̀ ṣe ni wọ́n fi kàn án pa. Orí jẹ́ wọ́n sọ kan tó mọ̀ fún ọ. Orí ìyá wa gan tó ń rí wọn, ilé mùsùlùmí ni wọ́n ti wá. Ó gbọ́, ní Mọ̀dẹ́kẹ̀ kan náà yìí, mùsùlùmí nìran ìyá yìí, àmúlọ́fẹ́ Kírísítẹ́nì. Ló fi jẹ́ pé ìwọ tó o bá ń pe Sunday kò mọ Ọlọ́run, kò mọ Ọlọ́run, ìyá rẹ̀ máa ń kírun dáadáa, àmúlọ́kàn lé Kírísítẹ́nì. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan dàrú, ọ̀pọ̀lọpọ̀ tí ọmọ tán rẹ̀, oníkálukú ọmọ pè tán rọ́, jàǹbá tà fún jàǹbára, elételèté yé. Orí òtútù ni ó kìlọ̀ fún ní pátá. Brọ́dà mi ẹnjìníà Kọ́lá Aláàtò, ẹ kú náwó, ẹ sì kú nára. Orí yiniyini kẹ́ni lè ṣe mí. Wọ́n náwó, wọ́n ná wàhálà. Mélòó mélòó la fẹ́ kà nínú iyán adípèlé? Wọ́n kó èèyàn wá, Wọ́n ní bólóyè Mọ́jàsọ́lá ò bá sí nlé. Orí Brother Kọ́lá, forward ever, backward never. Whoever that look down at you will surely come back and meet you at the great top. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lọ́jọ́ tí Mọ́jàsọ́lá bá dé ní ọmọ ṣe kìràkìtà eye service, a sì lè pè ní eye service àti eye service, eye service méjèèjì náà ló lọ. Orí ọ̀pọ̀lọpọ̀ tó wà ń bẹ̀ lónìí, wọn à ṣe ojú ẹ̀yìn ni wọ́n wá ṣe wípé bí Mọ́jàsọ́lá ò bá sí nlé, kò ní wòyà rẹ̀ lọ́jọ́ 8 pé òun ò ní ṣe é, ni wọ́n fi wò pé à á ṣe léyìí. Ohun ẹ bá rí ẹ wí, ohun ẹ bá sì rí kẹrù. Kódà tá a bá wo gbogbo bí wọ́n ti pinlẹ̀ kínní, àárín ọjọ́ 2 ní ìpínlẹ̀ rẹ̀. Àwọn kan ti ń bẹ nípò wo láti àṣà àjẹta wípé báwo ni ó ti dùn tí gbọ́gbó kan sí látọjọ́ Thursday. Àwọn àkàndébẹ̀ láṣà àná. Ó rí gbogbo ohun tó o bá ṣe ní ọ̀padà wá dìtàn. Ìtàn kọ́ra rẹ̀. Everybody has his own story and those who can testify to it. Oníkálukú nìtàn tí ń kọ àtàwọn tí wọ́n testify sí pé nǹkan báyìí ló ṣe fẹ́mi. Orí adúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mò ń gbẹnu gbogbo ilé aládìkún, mo fi ń dúpẹ́. Mò ń gba gbogbo ẹnu gbogbo ilé ológèlé, mo fi ń dúpẹ́. Mò ń gba gbogbo ẹnu gbogbo àwọn ọba ìlú Ìgbòho, mo fi ń dúpẹ́. Pàtàkì jùlọ ọba ọ̀nà oníbodè, mò ń gbẹnu wọn, mo fi ń kí gbogbo wa wípé ẹ ṣé o, ẹ kú àdúrótì. Mo sì ń gba gbogbo ẹnu àwọn bọ́ìsì olóyè Mọ́jàsọ́lá, bẹ̀rẹ̀ látòrí Ifá, Bọ̀dá Ọlá, Àdógbọ̀nà, Ládélé, Wálé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ń gba gbogbo ẹnu wọn dúpẹ́ pé ẹ ṣé o, ẹ kú àsẹ̀yìndè, ẹ kú bá wa dárò ara wa. Orí ìyẹn ní èkúlẹ̀ méjì. Adúpẹ́, a sì dú kẹ̀kẹ́ òkun. Fún wọn tó ń béèrè pé ṣé gbogbo ẹ ti parí ni, kì í parí o. Òkú ọlọ́mọ àṣe ìṣetán ni. Orí tọ́lọ́yè Mọ́jàsọ́lá bá dé, yóò farabalẹ̀ mú ọjọ́ tí ó ṣẹ̀yẹ kẹyìn fún ìyá rẹ̀. Àmọ́ gbogbo bá a ti wà ń bẹ̀ lólóyè Mọ́jàsọ́lá náà ń pè wá, tóun náà mójútó gbogbo ohun tí ń mójútó. Orí adúpẹ́, a sì dún kẹ̀kẹ́ òkun. Orí yínníyínní kẹ́ni lè ṣe mí. Gbogbo wa pátá là ó gbẹ̀yìn arúgbó wa. Mo sì kí kébì Kàbírù méjì ní bẹ, mo kí kébì Ìbàfò, mo sì kí kébì Ìgbòho. Ẹ̀yin méjèèjì náà ni mo kí, mi ò lólódì níbì kankan. Mo kí Ifá méjèèjì, gbogbo yín pátá lẹ kú àdúrótì. Orí iṣẹ́ tá a bá ṣe ni ó padà júwe wa. Mo kí Saheed Ire, thank you very much. Mo kí Saheed Ire, ó gbé mọ́tò wá, ó kó àwọn bọ́ìsì ẹ̀ méjì wá, ó gbogbo kámẹ́rà rẹ̀ ló tò síbẹ̀. Orí nígbà tẹ́mi ti rí Saheed Ire àti Lady K tán ti go live, kí ló tún kù? Orí ó wà nù ilé, wọ́n ti ń bọ́ gbá bọ́, àlejò tí ń ṣe kùrùkẹ̀rẹ̀, ara alẹ́ kí ló kù kọ́ sinmi ni. Lọ́pọ̀lọpọ̀ fi wò pé àbí Mr Wisdom ò sí ń bẹ̀ ní, mo kúkú wà ń bẹ̀ nígbà tí mo ti ráwọn tí wọ́n ti gbé sáyé. Dandan kan ni kí wọ́n rí ọ, dandan kan ni kó hàn. Bí ẹ bá ṣègbà tí prógrámù fẹ́ parí tí Saheed ń sọ̀rọ̀ ni mo yọjú bí fídíò ẹ̀ ni mo juwọ́. Ọ̀nà tí ọ̀nà pọ̀ ni òjọ́kùnrin ọlọ́mú. Mo kí Saheed Ire gan, iṣẹ́ ńlá ló ṣe láti gbéra. Àtàná ní Saheed Ire náà ti dé sílùú Ìgbòho, àtàná ló ti dé. Akílẹ̀díkè, àwọn méjèèjì akí wọn àti gbogbo ẹni tó wù kó wá tó ṣe pé lábẹ́ẹ̀díwọ́ kan àbí kejì, nítorí ẹlòmíì Ó wù kó wá, àmọ́ lábẹ̀dí kan àbídí kejì, ẹlòmíì lè mọ́ mọ̀nà, ẹlòmíì sì rèé nǹkan kan ẹyọ kan àbí kò tètè gbọ́, nítorí gbogbo kinní yìí àárín Thursday náà ni plan rẹ̀ wáyé. Mo sì kí wọ́n mọ láǹfààní, wọ́n mọ kí Kọ́lá Aláàtò ẹnjìníà nílùú Ìbàdàn. Iṣẹ́ lẹ ṣe o. Àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà, àìrójú ọgbẹ́ àná lára omi, owó ìwọlé ajé. Orí ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ wípé Sunday Igboho mọ lọ́hùn ṣé o ti wá sáwọn olóòṣà lọ́wọ́ gbòkú ìyá rẹ̀ lọ́jọ́ tí wọ́n sin, lọ́jọ́ tí ìyá tẹ́rígbaṣọ, sáwọn olóòṣà ló wá gbé. Ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀ lọ́jọ́ kejì, orí àwọn àáfàá tí wọ́n ṣàdúrà, ṣé o ti ráwọn olóòṣà ń bẹ̀? Ọjọ́ 8 yìí, ṣé o gbọ́ eriwo yà? Ẹ̀yin bàbá wa mọ́nímọ́ní, kì í ṣe pé mo fi kàbùkù yín o, nítorí ẹlòmíì nígbàgbọ́ pé gbogbo ẹni bá ti ń bọ̀ ṣà, ọ̀tá Ọlọ́run ni. Àmọ́ ọjọ́ òyìnbó ẹni gbawájú ẹni gbẹ̀yìn, àmọ́ ohun tí yóò padà jèrè ọkàn náà ni wípé ìwà wo ló wù. Humanity come first before religion. Ìwà lọ́lọ́run ó béèrè lọ́wọ́ ń kálukú. Bá a bá ti dé ibi ìlàlẹ̀ zina amanu wà á mìíràn sọ́ọ̀lì art, wípé ẹ̀yin tẹ́ gbàgbọ́ lódodo tẹ́ sì wùwà rí. Bọ́ ọ fi 20 ọdún kírun tí ọ̀bá sí wà rí lọ́wọ́ rẹ, kò síbi tó gúnlẹ̀ ọ̀rọ̀ rẹ sí. Bọ́ ọ sì fi gbogbo ọdún tó fi sùn nù ṣọ́ọ̀ṣì, bọ́ ọ bá níwà rere tó tàn bẹ́là pupa lórí àwọn èèyàn, níbo ló yanjú ọ̀rọ̀ rẹ sí? Bọ́ ọ bá fogún ọdún dáfá, tó fogún ọdún jọ̀pẹ̀lẹ̀, tó fogún ọdún ṣètùtù, bọ́ ọ bá níwà rere tó nǹkan kádàrá àwọn ènìyàn mọ́gi, níbo ló yanjú ọ̀rọ̀ rẹ sí? Lọ rántí wípé àtonífá àti babaláwo, àtoníṣègùn, àtàdáhùnṣe, àtàfà àti Bíbélì, orí ọ̀run nìkan lọ́mọẹni tí ó là. Gbogbo wa la ó padà tẹ́rí gbaṣọ lọ́jọ́ ọjọ́ kan. Lọ́mọ yìí pé àwáyé ikú kan ò sí, iyẹ̀pẹ̀ gbogbo wa bó bá dọjọ́ ọjọ́ kan ó padà wá dèrúpẹ̀. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tó kó bàbá rẹ̀ ò ní dìtàn, kò sẹ́ni tí ò ní tẹ́rí gbaṣọ, kò sẹ́ni tó mọjọ́ tí ó kàn òun. Ọjà òkùnkùn ní kú, kò sẹ́ni tí ó mọjọ́ tí ó mú òun lọ. Orí lọ́jọ́ tí ìyá fẹ́ kú, wọ́n ní agboolé bàbá wọn, wọ́n lọ kí àwọn èèyàn ń bẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀pà tí wọ́n ń ròyìn ohun tó ṣẹlẹ̀ fún mi nínú ilé, torí àwọn àgbààgbà pè mí tá à ń sọ̀rọ̀ ẹbí. Wọ́n ní kódà ń jọ tí mọ̀mọ́ kú, mọ̀mọ́ wọ́n ní Sunday mà sẹ́ndì owó kan sí mi, ó ní mo fi jẹun. Gbogbo àwọn tí ò wá lówó lọ́wọ́ tí ìyá fẹ́ fún nìkan, ìyá wa fún gbogbo wọn lówó. Àṣé ìyá gan ń ṣe ọrẹ wípé mò ń lọ. Kìí ṣe tán o, kìí ṣe tán o, kìí sì ṣe àròrí sọ. Mo fi gbogbo tí mo fẹ́ jẹ́ láyé búra. Mo wá tún rántí Ọlọ́run ń bẹ̀ tí tó fi di aago 12 ọ̀sán, ìyá yóò mọ̀ pé nǹkan kan ó ṣe o, kò sì ṣubú. Inú mà ń lọ mi díẹ̀díẹ̀ ló fi mọ̀ wípé Ọlọ́run ọba lọ́ba tó lẹ̀mí, òun lọ́ba tí ó gbẹ̀mí, òun ló mọjọ́ tí ó kan gbogbo wa. Orí rere ni kó o ṣe, má ṣèkà. Ẹ̀san ìwà àwọn ìyá wa làwa ń jẹ yìí, ẹ̀san ìwà àwọn bàbá wa làwa ń jẹ yìí. Èwo ni wọ́n wù kalẹ̀ fáwọn ọmọ tiẹ̀ lọ́jọ́ ọ̀la? Àṣẹ owó tàdísá fún wọn, ìyá fẹ́ fi tọrẹ ni. Wọ́n ní bàbá kan sọ fún mi pé ẹ̀gbẹ́ àwọn bọ̀dá Jímọ̀, ẹ jẹ́ ń dárúkọ wọn. Wọ́n ní wọ́n wá pè àwọn pé ìmọ̀ pé Sunday pé kò sówó kankan tí mo fẹ́ fi jẹun. Ẹ mọ̀ sí pé ẹ̀gbọ́n kò sówó tẹ́ fi jẹun kẹ̀, ọ̀dọ̀ àwọn ṣòwò sí yín. Lóòótọ́ ìmọye tí wọ́n ṣe kódà yẹn ò sì bí àlàyé dì sí yín. Àmọ́ lábẹ́ pàtàkì.
Àtòdodo ọ̀rọ̀ bí ìyá òun ti gbowó òun, gbogbo àwọn tí ó ti béèrè pé, "Ah, ìyá kò sí nǹkan kan lé, gbogbo ìlú ló gbẹ táìtáì yìí, ìyá, bóyá bẹ́ẹ̀ bá ṣe tán bọ́lọ́run bá ní ẹ̀rí nǹkan fún wa." Ìyá sì láǹfààní, ìsì tójúlé lẹ́yọ kọ̀ọ̀kan oní 3,000, wọ́n ní 3,000, 5,000, 2,000, wọ́n ní bí wọ́n ṣe afáwọn èèyàn nu. Àṣé sàárà yìí gan ó ní ohun tí ó dì í. Sàárà yìí ni ìyá yóò lọ́lọ́run ò fi fẹ̀mí rẹ̀ nílá, nítorí ìyá ò kérora tó fi lọ. Ikú wọ́rọ́wọ́ ni kò yàgbẹ́, bẹ́ẹ̀ ni ọ̀ṣàìsàn ló fi mọ̀ yìí pé àgbé dìgbàdìgbà wípé ìyá ti síkì o. Gbogbo ìgbà tó le gangan gan gan tó lóye mọ́jà sọ́lá ń bẹ lágolo Kútọ́nù láti mọ́lé, ìyá ò ṣàìsàn ló fi mọ̀ pé gbogbo tí ó bá ṣẹlẹ̀ ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Mo ń fàkókò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará òkèèrè tẹ́ ẹ pè, tẹ́ ẹ sì dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, adúkẹ̀kẹ́ òkun. Mo kí gbogbo àwọn tó gbéra láti ìlú Òṣogbo, nílé ọba tí tẹ́wọ́gbẹja, nílé oníyùn lábẹ̀dẹ̀, nílé ẹlẹ́yẹlé aró takọtabo wọn ló gbọ́n bí kí n la kárò kókì níjọ́ròkì ọmọ láàrọ̀ òye. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbéra láti ìlú Òṣogbo, láti ìlú Òṣogbo àbí ká ní Ọ̀ṣun State generally, nítorí mo rí ọ̀nkú kan táwọn wá láti Ẹdẹ. Ká ní Ọ̀ṣun State generally, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbéra láti ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo yín pátá ni mo láǹfààní ni mo kí. Mo sì kí àwọn tí wọ́n gbéra láti ìpínlẹ̀ Ọ̀yọ́, kápẹ́ ní Ìbàdàn, àmọ́ population àwọn tó wá láti ìlú Ìbàdàn pọ̀ ju àwọn tá a lè ní wọ́n wá káàkiri lẹ́ka ìka lọ. Mo kí gbogbo àwọn tó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ ṣé o. Gbogbo ibi tí gbogbo wa ti mú owó, àgbà náà ò ní wọbẹ̀. Àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà, àìrójú ọgbẹ́ àná lára omi. Owó ìwọ́nlé ajé, iṣẹ́ ìṣe wa, owó ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ò ní fọwọ́ ọ̀bàjẹ́ kàn án. Forward ever, backward never. Iwájú, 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 iwájú la ó máa lọ. Lábẹ́ bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn tí wọ́n wá láti ìlú Èkó, láti ìlú Èkó, arómisá lẹ̀gbẹ́ lẹ̀gbẹ́ létí omi, àwọn tí wọ́n wá láti island, láti mainland, mi ò fẹ́ dárúkọ, láti island, láti mainland, àwọn náà wà ń bẹ̀. Gbogbo yín náà ni mo kí, wọn ò lólódì níbì kankan. Orí gbogbo wa pátá la ó gbẹ̀yìn arúgbó wa o, a ó gbẹ̀yìn arúgbó wa. Gbogbo wa pátá, lọ́jọ́ ebi bá palẹ̀, a ò ní sínlé. Lọ́jọ́ ebi bá rìnà, gbogbo wa ìṣẹ̀dá wa, a ò ní rìn lọ́nà. Gbogbo wa, a ò ní yanrí onígbèsè tí ọmọ gba gàrí àwìn. Orí ẹlẹ́yìn ò ní síwájú, oníwájú ò ní kẹ́yìn, ẹlẹ́yìn kò ní síwájú. Àwa gbogbo wa pátá lánàwọ́ gbọgbọgbọ láwọn òbí wa sí. Gbogbo wa pátá rèé, a ò ní fọwọ́ wa gbọ́mọ wa sí o. Ọwọ́ wa méjèèjì ò ní dọwọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Ọwọ́ wa méjèèjì, a ò ní fi sí kọ́kọ́rọ́ kú. Ọwọ́ wa méjèèjì, a ò ní fi gbọ́mọ sí. Gbogbo wa pátá ni mo kí, ni mi ò lólódì níbì kankan. Mo sì kí gbogbo àwọn tí wọ́n láǹfààní tí wọ́n lè wá, tí wọ́n ń fi ọ̀rọ̀ bánikẹ́dùn, tí wọ́n fi ránṣẹ́ pé ẹ kú àdúrótì, ẹ kú àdúrótì, yínníyínní kẹ́ni lè ṣe míì. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Orí kádúpẹ́ lọ́wọ́ ẹni tó wo ni tó mọ́jú táì. Ọ̀pọ̀ èèyàn ní òkúkú wo bí a wà, ọ̀pọ̀ èèyàn ní òkúkú náà ní wa. Ọ̀pọ̀ èèyàn ló wòye pé àwọn nu àdòǹkìá. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà, àlólòdì níbì kankan. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lù òkèèrè tó ṣe pé á tẹ̀wọ̀n pé á ká ní mo wà nílé ni, ká ní mo wà nílé ni. Olóyè Mọ́jàsọ́lá ní ìfàkókò kí n fi dúpẹ́ lọ́wọ́ King Saheed Òṣùpá. Alẹ́ yìí ni wọ́n sọ̀rọ̀ wọn fún mi. Mo fàkókò yìí kí King Saheed Òṣùpá.
Lẹ́wà orí jẹ́ kẹ́ ẹ dé bá wa láyọ̀, kẹ́ ẹ rèrè oko kó wá sílé, wọn ní fòkun yín ránṣẹ́ bá wa lé. Ìgbà tẹ́ ẹ bá dé, ẹ̀yin àtọ̀rẹ́ yín ẹ jọ dé sásìkò kan náà ni, tẹ́ wàá máa jọ rẹ́rìn-ín bẹ́ẹ̀ tí ṣe máa ń rẹ́rìn-ín, tẹ́ ẹ máa ń jọ ń dọ̀wẹ́ rẹ́kẹ̀, tẹ́ ẹ máa ṣe kàkàkàkà. Orí ohun tó jọ ń dùn yín nú kò ní dìbànújẹ́, ohun tó jọ pa yín pọ̀ kò ní tú yín ká. Ayé wò pé kí ló wà láàrin àwọn méjèèjì, ìfẹ́ tí ń bẹ láàrin yín ò ní túká. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo, mo tún wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń jó dátà látijọ́ tí ìyá ti kú. Àdúà ni, àdúà ni, gbogbo yín pátá náà mo kí yín. Ẹ ṣé o, ẹ ṣé o, àdúpẹ́ o, àmọ́ lóore o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Orí mi ò mọ bí mo ti fẹ́ ṣàdúà fún gbogbo wa, àmọ́ ọpẹ́ àdúdú tán lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà. Mo sì fa àkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ìlú pátápátá, ìlú Ìgbòho, ọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ inú omi, ọmọ gègèlè wodò sànyà, bẹ̀rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ tí débi tó dé. Mo kí àwọn ọba wa nílùú Ìgbòho, mo sì kí gbogbo ọmọ bíbí ìlú Ìgbòho tẹ́ ẹ tẹ́wọ́ gba gbogbo àlejò, ẹni tí ọmọ náà tún júwe ọ̀nà fún. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí nílé Aládìkún, pàápàá jùlọ ní gbogbo Mọ̀dẹ́kè, Mọ̀dẹ́kè pátápátá, àti ọba wa ọ̀nà oníbodè, gbogbo yín pátá ni mo kí. Orí adúpẹ́ o, adúpẹ́, adúkẹ̀kẹ́ òkun. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Àkànbí, mo fẹ́ máa fi èyí ṣe lọ. A ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, a ò ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyùn lọ báyìí, àyùn bọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà. Ó dàbọ̀ yín bàbá mi, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàárọ̀, ó dàárọ̀.